Ah, Jẹ̀lílì. Ẹ má wá jẹ́ àpè Jẹ̀lílì kó má lọ sóńbì o. Anyway, ṣe rí fíìmù Jẹ̀lílì yẹn, ẹni tí mo rò nígbà tí mo fi ṣe nǹkan méjì ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé mo fẹ́ kí àwọn olólùfẹ́ mi mọ̀ wípé mo lẹ́bùn àti máa ṣe eré, mo ní ẹ̀bùn kí n máa act. Ẹ̀bùn mi ò wá pín sórí pé mò ń ṣe ọkọ ìyàwó àbí mò ń ṣe lover boy. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé kò sí ẹni tí mi ò lè ṣe lérí orí ìtàgé. Mo kọ́kọ́ fẹ́ fi yẹn prove point kan ná. Mo fi prove point nǹkan táwọn olóyìnbo máa ń pè ní versatility. Ẹlẹ́ẹ̀kejì ni wípé lásìkò ìgbà yẹn ìlú kan gógó gidi gan. Gbogbo àwọn tẹ bá rí lójú tí bí ìgbà tí olúkálùkù ṣà ń kanra, wọ́n ṣà ń kanra. Mo máa wò pé kí lèmi náà lè ṣe sí society tó máa tiẹ̀ ease gbogbo tension yìí díẹ̀ gẹ́gẹ́ bí òṣèré. Mo ṣe ní jẹ́ ń ṣe nǹkan tí àwọn èèyàn ò rí mi rí tí mo ṣe. Bóyá yóò tiẹ̀ pa wọ́n lẹ́rìn díẹ̀. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ó pa wọ́n lẹ́rìn, ó ṣe bẹbẹ láyé àwọn tó tiẹ̀ ṣàìsàn púpọ̀ torí mo gba lẹ́tà láti UCH Ìbàdàn gbà yẹn wípé ìkan nínú àwọn aláìsàn tó ti wà ń bẹ̀ bó ṣe ń ṣò kíní yẹn pé tí ò tiẹ̀ rẹ́rìn for long, tí ò sọ fún bó ṣe rí ó rẹ́rìn díẹ̀. Kódà wọ́n invite mi, mo dẹ̀ lọ, mo kí aláìsàn yẹn gbà yẹn. So inú mi dùn pé ó ṣe nǹkan nínú àwọn nǹkan tí mo fẹ́ kó ṣe. Ìdùnnú ló máa ń wá. Ká má wulẹ̀ gbára wa lásìkò. Gbogbo ìgbà tí màá ti ń gbọ́ Fẹ́mi ọmọ Ọ̀gá Bello, Fẹ́mi Adébáyọ̀, ìdùnnú ló máa ń wá torí pé ó máa ń jẹ́ kí n nígbàgbọ́ pé wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ bàbá tó bí mi. Lára àwọn nǹkan tí èèyàn máa ń fẹ́ fi yangàn láyé yìí ni pé kó lókìkí. Tí ó bá dẹ̀ tí ń lọ tọ́ pé ó túmọ̀ sí pé olókìkí ni ẹ́, ìdùnnú ni. A lè pé láti kékeré náà torí tí a bá máa ní láti bí 1996, 97 sẹ́yìn, mo sì kéré. So àti ìgbà yẹn ni mo ti mọ̀ pé wọ́n máa ń pe, "Ah, ọmọ Ọ̀gá Bello ni, oh, Fẹ́mi ọmọ Ọ̀gá Bello ni." Nígbà tí mo ti ṣe fíìmù tí ó jẹ́ kí n popular díẹ̀ nígbà yẹn. Àti ìgbà yẹn ni mo ti ṣàkíyèsí pé tí bá ń rìn tí mò ń lọ, wọ́n máa ń pe Fẹ́mi ọmọ Ọ̀gá Bello. Tá bá sọ bẹ́ẹ̀, a lè sọ pé àríwí. Ṣé o ti yé yín? Ìdí ni wípé mo ti nífẹ̀ẹ́ sí iṣẹ́ eré tíátà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí ní Fẹ́mi ọmọ Ọ̀gá Bello. Kò dẹ̀ sí nǹkan kan ju wípé n táwọn bàbá wa ń ṣe nígbà mìíràn, àwa náà máa ń nífẹ̀ẹ́ sí láti ṣe. So bàbá mi ló ń ṣe, tèmi náà tó sọ pé, "Ah, mo fẹ́ ṣe." So tá bá nítorí pé mo jẹ́ ọmọ Ọ̀gá Bello ni mo fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ tíátà, àríwí o. Àríwí. Bẹ́ẹ̀ni. Mo wà ní bóyá mo súnmọ́ 20. Mo súnmọ́ 20 díẹ̀ nígbà yẹn, nígbà tá a ṣe òògùn. Kò ń ṣe eré mi àkọ́kọ́ nìyẹn, ṣùgbọ́n eré tí mo kópa ń bẹ̀ jùlọ tí wọ́n máa ń pè ní lead role, àkọ́kọ́ nìyẹn. Mo dẹ̀ rí pé ẹ̀bùn ni mo fi gbà á, kò ń ṣe pé torí pé mo jẹ́ ọmọ Ọ̀gá Bello ló ṣe fún mi ní ààyè láti ṣe iṣẹ́ yẹn. Torí mo rántí dáadáa pé àwa tá lọ ta fẹ́ gba iṣẹ́ yẹn nígbà yẹn, a fẹ́ tó 300. Wọ́n wá ń ṣe, wọ́n wá ń já wa díẹ̀díẹ̀, wọ́n ń já wa díẹ̀, à ń ṣe nǹkan tó ń pè ní audition. Wọ́n ń já wa díẹ̀díẹ̀, wọ́n ń já wa díẹ̀díẹ̀. Nígbà tí mo gbégbá orókè tí mo yege tó jẹ́ pé èmi ni wọ́n mú, Ìgbà yẹn gan ni Tádé Ògìdán tó ní fíìmù tó dẹ̀ direct ẹ̀ ńgbà yẹn tó mọ̀ wípé ọmọ Ọ̀gá Bello ni mí. Mo ti wé nìtàn kó tó mọ̀ wá ní, "Ah, abájọ, inú ẹ̀jẹ̀ ló wà." Ah, ó ti di dandan. Ah, sọ fún wọn, à ń lọ o. Tí wọ́n bá ti ní kò ṣe báyìí, ṣe báyìí. Tí wọ́n bá ti ní kò ṣe báyìí, ṣe báyìí. Ìyẹn oṣù òrìjó. Àbí ìgbà tí tíṣà ń kọ́ ọmọ ní ìwé kó tó lọ lé ìdánwò ni. Wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa, a dẹ̀ mú lò. Ah, ara àwọn ìgbà tí inú mi dùn jù láyé ni. Nítorí láti ilẹ̀ kò ń ṣe pé mo fẹ́ fi tíátà ṣiṣẹ́ ṣe. Iṣẹ́ amòfin ni mo fẹ́ ṣe láti ilẹ̀. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ sí tíátà. So ó máa ń jẹ́ kó jẹ́ pé gbogbo ohun tí ọ̀rọ̀ tíátà bá ti wáyé, ó máa ń dùn mọ́ mi nínú. So ìgbà tí mo ní opportunity láti ṣe tó jáde, inú mi bẹ̀rẹ̀ sí ní dùn. Ta ni ò ní dunnú pé òun bẹ̀rẹ̀ sí ní di olókìkí? Kò sí. So tí mo tún wá kéré ńgbà yẹn, inú mi bẹ̀rẹ̀ sí ní dùn, inú mi bẹ̀rẹ̀ sí ní dùn. So inú mi dùn gidi. Láyé ìgbà yẹn, ibi tó ti máa ń kọ́kọ́ lọ wo fíìmù ní sinimá. Àmọ́ àwọn sinimá yẹn, àwọn bíi ti National Theatre ni. A lọ wo National Theatre. So ó wá jẹ́ kí n mọ̀, Tádé Ògìdán wá dé, a máa bẹ̀rẹ̀ sí ní show fíìmù ẹ ní National Theatre o, nǹkan kan. Ṣẹ̀dẹ̀ rí àwọn tó bá ti lọ wo fíìmù ní National Theatre, tó bá ti ń jáde kúrò nínú hall, tó bá wo fíìmù tán báyìí, wọ́n á máa wá àwọn tó ṣeré yẹn, wọ́n á máa fà wọ́n, wọ́n á máa kí wọn, wọ́n á máa so mọ́ wọn. Ah, wọ́n á wò pé ṣé wọ́n á máa so mọ́ èmi náà bẹ́ẹ̀? Ṣé wọ́n á máa fà èmi náà bẹ́ẹ̀? Báwọn èèyàn ṣe jáde láti inú hall báyìí, mo wá lọ dúró sẹ́nu ọ̀nà. Mo lọ dúró sẹ́nu ọ̀nà pé kọ́ ti ẹ̀ rí mi, kọ́ ti ẹ̀ mọ̀ mi, kọ́ kí n má parọ́ fún yín, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fà mí nìyẹn. Mo wá ṣe bí ìgbà tó yẹ pé ẹ ṣe, ẹ ṣe, àmọ́ inú mi ń dùn sí i. Àbí kò yé yín? Ibi tí mo ti mọ̀ pé, ah, Ọlọ́run ti gbé kọ́ọ̀lù mi nìyẹn. A ṣe bẹ̀rẹ̀ sí ní mu díẹ̀, díẹ̀, díẹ̀ nìyẹn. Mo gbé lé díẹ̀ o. Èdè Ìlọrin tó máa ń hàn lẹ́nu mi nígbà míì nínú fíìmù tá a máa ń ṣe. Àǹfààní pé bàbá wa ò fẹ́ ká sọ lẹ́nu pátápátá. Ohun tí wọ́n wá ṣe ni wípé gbogbo wa pátá tá bá ti fẹ́ lọ sí ilé ìwé, wọ́n máa jẹ́ ká lọ sílé pé Ìlọrin ní ká sì lọ sí secondary school. Ibẹ̀ ni gbogbo wa sì ń faramọ́lé díẹ̀ díẹ̀ ló ti di pé tó fi wá di pé à ń gbọ́ èdè Ìlọrin. Bí mo ṣe súnmọ́lé nìyẹn. Ah, Jẹ̀lílì. Ẹ má wá jẹ́ àpè Jẹ̀lílì kó má lọ sóńbì o. Anyway, ṣé rí fíìmù Jẹ̀lílì yẹn, ohun tí mo rò nígbà tí mo fi ṣe nǹkan méjì ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé mo fẹ́ kí àwọn olólùfẹ́ mi mọ̀ wípé mo lẹ́bùn àti máa ṣe eré, mo ní ẹ̀bùn kí n máa act. Ẹ̀bùn mi ò wá pín sórí pé mò ń ṣe ọkọ ìyàwó àbí mò ń ṣe lover boy. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé kò sí ohun tí mi ò lè ṣe lérí orí ìtàgé. Mo kọ́kọ́ fẹ́ fi yẹn prove point kan ná. Mo fi prove point nǹkan táwọn olóyìnbo máa ń pè ní versatility. Ẹlẹ́ẹ̀kejì ni wípé lásìkò ìgbà yẹn ìlú kan gógó gidi gan. Gbogbo àwọn tẹ bá rí lójú tí bí ìgbà tí olúkálùkù ṣà ń kanra, wọ́n ṣà ń kanra. Mo wá wò pé kí lèmi náà lè ṣe sí society tó máa tiẹ̀ ease gbogbo tension yìí díẹ̀ gẹ́gẹ́ bí òṣèré. Mo ṣe ní jẹ́ ń ṣe nǹkan tí àwọn èèyàn ò rí mi rí tí mo ṣe. Bóyá yóò tiẹ̀ pa wọ́n lẹ́rìn díẹ̀. Mo dẹ̀ dúpẹ́ f'Ọlọ́run. Ó pa wọ́n lẹ́rìn, ó ṣe bẹbẹ láyé àwọn tó tiẹ̀ ṣàìsàn púpọ̀. Torí mo gba lẹ́tà láti UCH Ìbàdàn gbà yẹn wípé ìkan nínú àwọn aláìsàn tó ti wà ń bẹ̀ bá ṣe ń ṣò kíní yẹn lọ pé tí ò tiẹ̀ rẹ́rìn for long, tí ó sọ fún bó ṣe rí ó rẹ́rìn díẹ̀. Kódà wọ́n invite mi, mo dẹ̀ lọ, mo kí aláìsàn yẹn gbà yẹn. So inú mi dùn pé ó ṣe nǹkan nínú àwọn nǹkan tí mo fẹ́ kó ṣe. Ah, Wọn kì í kọ́ fún mi. Ìmísí eré mi máa ń wá, màá wá pé ẹni tó máa kọ́. Ọ̀tọ̀ ni pé kò ní concept story, ọ̀tọ̀ ni kò write. Ẹ̀sán púpọ̀ gbogbo fíìmù mi, èmi máa ní concept story mi. Màá wá pé àwọn writer, àwọn tó ń jẹ́ pé iṣẹ́ wọn nìyẹn tí wọ́n ń ṣe. Ìmísí tèmi ò ń ṣe balùwẹ̀, kò ń ṣe ilé oúnjẹ, kò síbi tí ò ti lè wà. Pàápàá jùlọ ní n tó ń ṣẹlẹ̀ lágbàáyé ni mo ti máa ń sábà rí ìmísí tèmi. Ó lè jẹ́ láàárín àwọn ọ̀rẹ́ ni máa wà. Ó lè jẹ́ ibi tí ẹ ti ń bá mi sọ̀rọ̀ tá à ń ṣe interview yìí ni mo ti máa rí ìmísí kan. Màá wá wò bí mo ṣe lè lọ́mọ ohun tó ń ṣẹlẹ̀ ní around wa. Mo sì máa ń rí ìmísí ti tèmi nìyẹn. Ah, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Kò sẹ́ni tó máa sọ pé, àmọ́ gbogbo wa máa bẹ lọ́hùn pé gbogbo ohun tóun bá máa ṣe kóun ṣàṣeyọrí, kóun dókè níbi tí òun ti ń ṣe ni. So mo níbẹ̀ lọ́hùn pé kí n gòkè. Ṣùgbọ́n kò ṣe pé mo mọ̀ wípé màá rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lájọ bẹ̀rẹ̀ tí wọ́n sì ń bí. So kò sẹ́ni tó mọ̀ ọ̀la, mi ò mọ̀. Bí olórin kankan ni ó ní àwọn kan ń ṣe ni, àwọn ò mọ̀ pé ó lè dà. Àwọn ṣáà ń ṣe ni. Torí a kò ní ìgbàgbọ́ pé ó máa dà ni. À ń ṣe, a dẹ̀ ń ṣe dáadáa. Iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe tí mo gbowó gbà, owó blow náà ni. Owó blow. Àmọ́ ẹ jẹ́ kí n jẹ́wọ́, mi ò lè rántí iye tí mo gbà. Torí owó yẹn kọ́ ló ṣe pàtàkì sí mi nígbà yẹn. Ohun tó ṣe pàtàkì sí mi nígbà yẹn ni pé mo fẹ́ ṣe fíìmù. Wọ́n dẹ̀ fún mi láyè láti ṣe fíìmù. Owó tó san, wọ́n dẹ̀ san owó tó tó fún wa nígbà yẹn. Nítorí pé owó yẹn jọ mí lójú gidi. Àmọ́ mo kó lọ fún bàbá mi ni. Bàbá mi mo kó fún pé owó tí mo kọ́kọ́ parí o. Wọ́n wá ní ó dà. Fi ra nǹkan fún àwọn ẹ̀gbọ́n ẹ ńbẹ̀, fi ra nǹkan fún àwọn àbúrò ẹ ńbẹ̀. Nǹkan mo rántí pé bí a ṣe pín owó yẹn nìyẹn. Àwọn méjèèjì ni, nísìnyí àwọn méjèèjì ni. Ṣùgbọ́n nígbà tí mo kéré, mọ́mì ni mo bẹ̀rù jù. Wọ́n burú tó jẹ́ pé wọ́n bá kí ẹ mọ́lẹ̀ tó mọ́ ẹ, mọ́mì mi ti jókòó lé mi lórí pé ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí. Tán, wọ́n ní mo burú gan, èmi ò mọ̀ o. Wọ́n ní mo burú dẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa nígbà yẹn, mọ́mì wa la bẹ̀rù jù torí, wọ́n kì í gba gbẹ̀rẹ́ fọ́mọ. Bóyá tí bàbá wa ṣe máa ń lójú àánú díẹ̀ ni pé iṣẹ́ tó ń ṣe ò sábà jẹ́ kó gbélé. Tí wọ́n bá gbà tó bá wà lé pẹ̀lú bàbá, wọ́n fẹ́ kí inú wa dùn pẹ̀lú àwọn ni, so àwọn máa ń bà wá jẹ́ díẹ̀. Ṣé ti yé? Ṣùgbọ́n nísìnyí o, àwọn méjèèjì ni o. Torí ẹ mọ̀ pé kò sọ̀rọ̀ nínà mọ́. Wọ́n bá kàn ti ṣàlàyé fún ẹ pé ṣé o mọ̀ pé báyé ṣe rí rèé, ṣé o mọ̀ pé báyé ṣe rí rèé. Àwọn ò rò pé kò ṣe báyìí. Ah, ó pọ̀ o, ẹ má máa já lọ bẹ̀ yẹn. Ó pọ̀ o, mo ti wo ìyàwó alúwẹ̀ẹ́ kan kọ́lọ́un kó foríjì wọ́n. Wọ́n jẹ ẹ̀wà àgbọ̀n mi ní kó fún mi jẹ, láwọn ní fún mi jẹ, mi ní, ah, wọ́n dẹ̀ wá nù yín. Ẹ fún mi jẹ láwọn ní fún mi jẹ, mo kàn gbáko tí mo fọ́ mọ́ wọn lórí ni. Wọ́n nà mí, wọ́n fẹ́ pa mí jọ yẹn gẹ́gẹ́ bí àwọn wákàtí bí kí n lọ rent kẹ̀kẹ́ kan ní kó má jáde, má lọ rent kẹ̀kẹ́, oríṣiríṣi ìwà pátá. Ó pọ̀, àṣe kékeré. Èyí tí mo play tó yíwọ́ ńgbà yẹn ni fíìmù àwọn Kọ́lédowó yẹn. Ṣé ti yé yín? Ẹ mọ̀ pé Kọ́lédowó máa ń bá ìyá ẹ̀ takú gidi. Wọ́n bá ìyá ẹ̀ takú. Mo sì ní tí bá ti ṣe mọ́mì mi báyìí, bí Kọ́lédowó ṣe máa ń ṣe sí ìyá ẹ̀ ni màá ṣe ṣe. Mo jẹ pìtìpìtì ìyà ìjọ náà lọ. Ìgbà tó dé stage kan mo lọ pé ẹ sure pé ìyá yìí ló bí mi ṣá. You know, but gbogbo ẹ̀ fun náà ni a dúpẹ́. Torí mo kéré ńgbà yẹn, tí bá rántí dáadáa bí ọmọ ọdún 7 sí 8 ni mí. So kò sí ìbẹ̀rù yẹn ṣì wà ńbẹ̀. Wọ́n sọ fún mi ṣe báyìí, ṣe báyìí. Ṣùgbọ́n inú wa máa ń dùn láti ṣe, a fẹ́ ṣe. But ìbẹ̀rù wà ńbẹ̀. Ìbẹ̀rù wà ńbẹ̀. Ah, gẹ́gẹ́ bí mo sọ, ó dùn gan. Ó dùn gidigidi gan. Yeah. Daddy wa máa ń fẹ́ ṣe wá lọ́mọ get inside. Èbúté Mẹ́ta ló bí mi sí l'Ékòó. A dẹ̀ mọ̀ pé Èbúté Mẹ́ta yẹn, Àdúgbò tó dáa ni, gbogbo nǹkan ló wà ńbẹ̀, àtàwọn boys àtàwọn alákọ̀wé. So but the alákọ̀wé side ni daddy wa máa ń fẹ́ kí ká wà ní gbogbo ìgbà. Àmọ́ èyí tó máa ń interest àwa jù ní ẹwọ̀ gbòòrò. So ó dùn, ó dùn, inú mi dùn, mo kọ́ oríṣiríṣi ń bẹ̀ dára. Ah, abọ́ fífọ̀ ni o. Mo like máa fàbọ́ kékeré rárá nítorí pé àwọn èrò máa ń wá sílé wa gan. So wọ́n máa ń dáná, àwọn mummy wa máa ń dáná, èrò máa ń wá sílé wa gan. Gbogbo àwọn tó máa ń ṣe tíátà yẹn pátá, wọ́n máa kọ́kọ́ resume sílé wa náà. So bí wọ́n bá ti ro àmàlà pot yẹn, á ti gan, wà á kọ́kọ́ ní láti soak ẹ̀. Ah, ìrònú á bá mi ni pé oh, kí ni gbogbo ilé, ebi máa ń dé sí kan, màá máa ronú pé ṣẹ́yìn ò lè gbé lé yìí ni, àbí tẹ bá wà dandan ni kẹ́ jẹun ni. Abọ́ yẹn á wá pọ̀, but mummy á dúró tí ẹ̀ tán ni, ó fọ́ kí ni. O tún lè fọ́ tán kó ṣàn kán ní o ṣọ́ dára, ó sì ń yọ̀. Ah, mummy, wọ́n burú tí. Nísìnyí mi ń sábà ráyè ṣiṣẹ́ ilé púpọ̀, nǹkan tí yé yín. Púpọ̀ nínú ìpèníjà táwọn ọmọdé ìgbà yẹn àbí sì máa ń bá pàdé ni pé àwọn òbí wọn kì í fẹ́ kí wọ́n ṣe tíátà. Ẹ mọ̀ pé èèyàn ò lè sí lọ́rọ̀ tèmi. Èmi kọ́kọ́ rí support yẹn. But major ìpèníjà tèmi ní ojú pé mo rí pé nígbà tí a ti ń dẹni mímọ̀, kò sí ohun tí ó ń jẹ́ ìgbésí ayé ìpamọ́ mọ́, private life ó ti sọnù pátápátá. Gbogbo ohun tí a bá ṣe ó ti di news, wọ́n fẹ́ sọ, wọ́n fẹ́ mọ̀. Mo wà níbí kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, a jọ ń jẹun, ó di news. So àwọn kìnìyẹn dẹ̀ máa ń ta mi lára nígbà kan, kò ń jẹ́ kí Olúwa ẹ fẹ́ free láwọn ìgbà kan. So yàtọ̀ sí ìyẹn, mo máa tún, kò ń jẹ́ kí n lè sùn dáadáa. Ìdí ni wípé mo ríra bí ẹni mo ti di ẹni táyé ń fẹ́. Èyí tí màá máa fi ṣe tí mi ò ní fi tẹ́, àbí tí màá máa ṣe tó máa fi máa fẹ́ mi sí, kò ń jẹ́ kí n lè sùn dáadáa. Ó máa ń jẹ́ kí n máa ronú lọ́pọ̀lọpọ̀ ìgbà, kí ló tún máa ṣe, kí ló tún máa ṣe, kí ló tún máa ṣe. Àwọn ìpèníjà tí mo kọ̀ rí bẹ́ẹ̀ nìyẹn. Ọjọ́ tí mi ò lè gbàgbé rárá nígbà tí mo kọ́kọ́ gba àmì ẹ̀yẹ award ní 1997, Owó Blow ni. Torí pé mo rí pé gbogbo àwa Yorùbá film ni mo ṣe ń gbà yẹn, Owó Blow. Gbogbo àwa tá wá jọ category tó nominate yẹn, olóyìnbó ni gbogbo wọn. Mi ì dẹ̀ mọ àwọn tó organize award. So mo ti nígbàgbọ́ pé á ṣòjóró ní jàre, àwọn olóyìnbó ló organize award. Bó ṣe di pé wọ́n pè mí pé mo win ẹ̀yẹ, the best upcoming actor 1997, the movie awards, STEM Awards. Inú mi dùn gidigidi gan ni, gidigidi gan. Mo ti rántí pé award yẹn wá pẹ̀lú àwọn ẹ̀bùn kan gbà yẹn. So jẹ́ ìjọ kan tí mi ò lè gbàgbé tó dùn mọ́ mi nínú jù. Ìjọ tí mo tún lè sọ pé wá, ó bà mí nínú jẹ́ díẹ̀. Wọ́n pè mí sí location kan ní location. Ẹ mọ̀ bí kọ́kọ́ sọ pé location ní Ìkẹjà ni. Wọ́n á ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Kí wọ́n bá yín ní Badagry. Ṣé rí bó ṣe jìnnà sí? Ah, ó bí mi nínú gan, ó dùn mí gan, you know, torí inú igbó tó gbé wa lọ́jọ́ náà lọ́hùn, kò sí security, kò sí nǹkan kan. Ah, mo dẹ̀ ti ṣàdéhùn pé mo máa ṣiṣẹ́ yẹn, mi ò lè padà. So inú mi ò dùn jọ́ yẹn. Torí a tiẹ̀ tí wá parí iṣẹ́ yẹn bí aago 3 òru. Ẹ wá imagine kí n kúrò ní irú ẹ̀ láago 3 òru bí kó kúrò ní Badagry kó dẹ̀ máa bọ̀ ń Ìkẹjà ní aago 3 òru yẹn. Ṣé mọ̀ pé ó ṣe kíní díẹ̀? Tí mo lè rántí nìyẹn. Yorùbá ló sọ pé ìdí iṣẹ́ ẹni la ti mọ ni lọ́lẹ̀. Tí n bá ti pàdé wọn ní eré, mi ò rí wọn bí bàbá mọ́. Màá rí wọn bí colleague mi ni. So kò kí nira. Àwọn náà dẹ̀ mọ̀ pé gbogbo tí a bá ti ṣe nígbà yẹn, iṣẹ́ ló fà. Ó ti ṣẹlẹ̀ rí. Ó ṣẹlẹ̀ nínú Taiwo Taiwo, fíìmù Fúnkẹ́ Akíndélé kan tí àwa olè la wà. Èmi àti Fúnkẹ́ Akíndélé àwa lọ jà wọ́n lólè. Mo lè gbá wọn.
Bàbá ẹ dọ̀bálẹ̀ jù, àkógbá ti fún yín, wọ́n tún fẹ́ máa bá mi ágì. Wọ́n fún jẹ. Ṣùgbọ́n iṣẹ́ ni, wọ́n ò rí bí nǹkan kan. Tó bá tún ṣe dáadáa gan, àwọn fúnra wọn tún sọ fún mi pé ò ṣe dáadáa. Ṣùgbọ́n nǹkan kan wà tá a máa ń pè ní miming. A máa ṣe bí pé a gbá wọn ni. Àwọn tó ń wò wá nínú máa rò pé, ó gbá o, ṣùgbọ́n àwọn mọ̀ pé a gbá wọn. Dáadáa, láìmọye ìgbà. Ṣùgbọ́n principle theatre a máa ń pè ní choboy. Choboy túmọ̀ sí pé the show must go on. Gbogbo ohun tó bá wù kó ṣe ẹ́, àwọn fẹ́ mọ̀. Nígbà tó ti sọ pé iṣẹ́ tí wọ́n yàn láàyò ni ìdùnnú àwọn ẹlòmíì. Ìwọ bá wá sínú ìbànújẹ́, ó ní láti dùn àwọn èèyàn nù. Iṣẹ́ ni là ń ṣe. Mo ti gba call pé ọmọ mi wà lọ́sípítù rí, tó dẹ̀ pé mo ní láti bọ́ sórí set, kì í ṣe bí ẹni mọ̀ tí kì í máa jó, kì í máa tẹ obìnrin lára nǹkan kan. Heart mi dẹ̀ heavy. Ọmọ mi wà lọ́sípítù, you know. Nǹkan tí mo kàn ṣe, mo ṣe yẹn tán, bí mo ṣe ṣe yẹn tán, mo dẹ̀ gba ìpè kó jọ̀ọ́, kó jẹ́ kí n máa lọ, torí mo rí pé ọkàn yẹn heavy gan, kò sí concentration. Òun ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ wa yìí, wọ́n gbọ́dọ̀ wà ní ìdùnnú ní gbogbo ìgbà tó bá ti lọ síbi iṣẹ́. Bó ṣe rí nìyẹn. Ṣé rí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé púpọ̀ nínú eré tẹ máa ń rí tí à ń gbé jáde, púpọ̀ nínú wọn, ní tó ń ṣẹlẹ̀ ní society wa là ń ṣe. Àfi tá a bá fẹ́ ká máa parọ́. Nísìnyí, àìmọye ògùn owó làwọn ọ̀dọ́ wa nígbàgbọ́ nínú ẹ̀ jù. Tó bá ṣe yahoo, wọ́n á ṣe yahoo plus. Tó bá ṣe, kí ló dé pé yahoo plus? Ògùn owó. Táwọn ọmọ bá kúrò lórí àwọn ọ̀dọ́, àwọn tó tún wà láàárín gan tí wọ́n ń ṣe pé wọ́n ti dàgbà jù, àwọn náà tún nígbàgbọ́ ní pé kó ṣe ògùn owó. Kò wá sí ní ta lè fi correct ẹ̀ ju pé ká máa ṣe eré tá a máa sọ fún wọn pé tó bá ti ṣògùn owó, àtúbọ̀tán ẹ̀ ò lè dáa. So ẹni tó bá ní ògùn owó tá à ń ṣe nínú fíìmù, a fi ń kọ́ àwọn ẹ̀kọ́ ṣògùn owó ni, bóyá àwọn yẹn jẹ́ àwọn tí ò ń farabalẹ̀ wo fíìmù dópin. Kò sí fíìmù náà tó máa sọ fún yín pé ṣògùn owó, ẹni tó bá dẹ̀ ṣògùn owó máa jẹ lọ. Ẹ lè rí. Nígbà tí fíìmù náà tẹ̀ ní jáde, torí a ṣáà ní censors board. Ṣé ti yé yín sìn? So àwọn tó ń sọ, bóyá àwọn ará àwọn tí ò ń wo fíìmù délẹ̀ ni, mi ò rí fíìmù náà. Ṣùgbọ́n ká tó lè sọ wípé ìbàjẹ́ báyìí ló máa ṣẹlẹ̀ tó bá ṣe báyìí, à ń láti sọ nǹkan tó máa ṣe yẹn. Bóyá n ta sọ pé ó máa ṣe yẹn nìkan làwọn wá wò. Ṣó ti yé yín sìn? So a lè sọ pé torí wọ́n yìnbọn nínú American film ló fà á kó yẹ pé gbogbo ọ̀dọ́ l'Amẹ́ríkà máa níbọn. Ẹni tó bá tún yìnbọn nínú American film ní ọ̀nà tí ò tọ́ gan, ẹ̀ tún rí pé ìjọba Amẹ́ríkà náà tún mú arrest ẹ̀. So ó di dandan, àìmọye fíìmù tó máa sọ wípé okay, tó bá ti ṣàbúrú, ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ rí. So kò sí bí àwọn tó ń ṣe fíìmù ṣe máa sọ pé ẹ má ṣògùn owó. Iyán Aládùkẹ́ ò kì í complain o. In fact, inú ẹ̀ máa ń dùn sí ni, òun gan máa ń bẹ Ọlọ́run pé kí ọkàn òun wà lára àwọn tí ayé ń fẹ́, kó dẹ̀ máa fẹ́ lọ. Ṣùgbọ́n ó máa fi sí, kó má ju pé wọ́n nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí òṣèré lọ. Àwọn olólùfẹ́ mi tó jẹ́ obìnrin, wọ́n wà lára àwọn tí mo nífẹ̀ẹ́ sí jùlọ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ilé, obìnrin ló máa ń wo eré orí ìtàgé jù. Obìnrin ló máa ń kọ́kọ́ pé, "Ah, mo wo fíìmù báyìí." Obìnrin ló máa ń ṣe báyìí. So wọ́n wà lára àwọn tí mo nífẹ̀ẹ́ sí jùlọ, èmi ò kí ń fi wọ́n ṣeré. Ṣùgbọ́n a tún wá lè yọ kúrò ńbẹ̀ pé àwọn olólùfẹ́ wa tó jẹ́ obìnrin nígbà míì, àwọn míì máa ń wà carried away, wọ́n á ti gbàgbéra pé, ah, ìfẹ́ fíìmù nìkan ló yẹ kí n ní sí ẹni yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ, kò túmọ̀ sí pé ká sọ wípé, ah, láyé láyé, ẹ má pè mọ́ nǹkan. Ó ní bí èèyàn ṣe máa ń handle wọn, ṣó ti yé yín? Ìyàwó mi ń ṣe ẹni tí iṣẹ́ tí mò ń ṣe ò yé, ó yé dáadáa. Ó dẹ̀ fún mi ní gbogbo nǹkan tí wọ́n fi ń dúró ti ọkọ, ó fún mi ló ṣe wà lára ìlọsíwájú iṣẹ́ tí mò ń ṣe. Ara ń tọ́ dẹ̀ fi ń dúró ti ọkọ náà ni pé kó yẹ pé tó Bá ti rí olólùfẹ́ obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ nínú fíìmù, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ iṣẹ́ tó wà lára wa, pàápàá jùlọ ọkùnrin àti obìnrin tá bá ń ṣiṣẹ́ yìí, láti fi hàn ẹnì kejì wa tó jẹ́ ọkọ àbí ìyàwó wa wípé mo wẹ̀, mo yán kànkàn, kí làwọn nǹkan náà? Jẹ́ kó máa mọ ìrìn ẹsẹ̀, jẹ́ kó mọ̀ pé kò sígbà tí wọ́n lè wá síbi tó wà. Jẹ́ kó àwọn nǹkan kéékèèké, kéékèèké kan wà tí a ní láti máa ṣe tó máa fi wọ́n lọ́kàn balẹ̀ pé iṣẹ́ lásán lọkọ mi ń ṣe. Bẹ́ẹ̀ni, ó máa ń gbé fóònù mi ní Instagram mi gan, gbogbo ẹ̀. Kò sí èyí tí ìyàwó mi ò kí ń ṣe. Ṣùgbọ́n yàtọ̀ sí pé bóyá kí ìyàwó wo fóònù àbí kó má wo fóònù, ṣé mọ̀ pé àwọn nǹkan kan máa ń wà tọkàn obìnrin ò ní lè gbé. Ìyẹn kò túmọ̀ sí pé ọkọ yẹn fẹ́ ṣe ṣìnà. Láàárín èmi àti yín, tí bá sọ fún ìyàwó mi pé mo ń retí business 300 million, ṣé o ti yé yín sí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà, tó bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà, níjọ́ tí ó bá gbọ́ pé irú business mi ò bọ́ sí mọ́, ó lè ṣàìsàn. Ṣùgbọ́n tí mo bá gba irú message yẹn lórí fóònù mi, mo lè máa manage ẹ̀, á sì bọ́ sí, á sì bọ́ sí. Àwọn nǹkan míì lè máa wú èèyàn down. Ó lè gbé fóònù yẹn gẹ́gẹ́ bá ṣe sọ́nsìn, àwọn olólùfẹ́ mi kàn lè send text pé à, máa para mi ní tí n bá fẹ́ o. Ó jẹ́ bí ọgbẹ́ ọkàn fún ìwọ ọkọ gan gẹ́gẹ́ bí ọkùnrin ló máa mọ bó ṣe máa manage ẹ̀, ló máa handle. So tọkọ bá lóun ò fẹ́ kí ìyàwó wo fóònù, kò túmọ̀ sí wípé ọkọ náà ń ṣàṣemáṣe. Eléyìí kò ń ṣe sí àwa tá à ń ṣeré nìkan. Gbogbo ibi ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ní ọ̀rọ̀ fóònù ṣe fóònù ti tú ká pátápátá. Ṣùgbọ́n àtọkọ àti ìyàwó tó bá ti fi bẹ̀rù Ọlọ́run sí ìgbéyàwó wọn, ó yẹ kó last. Tẹ́ bá mọ gbogbo ìdílé wa dáadáa, a pínra wa ni. Ní ọ̀nà tá dẹ̀ pínra wa sí, gbogbo wọn pátápátá ló wà lókè ní ọ̀nà tá pínra wa sí. Àwọn kan wà tó jẹ́ pé editor ni wọ́n. Ṣé o ti yé yín sí? Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwọn kan wà tó jẹ́ pé director ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. In fact, àti fíìmù tèmi o, àti fíìmù bàbá mi o, àwọn ló ń direct ẹ̀. Ìyẹn Tọ́pẹ́, òun náà kàn máa ń ṣe acting díẹ̀ díẹ̀, but kò major bẹ́ẹ̀. Ìyẹn Tọ́pẹ́ Adébáyọ̀ táwọn èèyàn mọ̀ sí Wodẹ́. Kò major ní acting ni. Ṣùgbọ́n directing, èmi directing yẹn sì èmi ò ń súnmọ́ rárá, mi ò mọ̀ tó. Gbogbo fíìmù tèmi dẹ́kẹ̀ ní tí a máa ń sọ pé fíìmù Fẹ́mi dùn, Fẹ́mi dùn, òun ló ń direct ẹ̀. Ìkan nínú àbúrò mi náà wà tó jẹ́ pé management production ni, òkè òkè gidi dẹ̀ ló wà. Bó ṣe ń ṣe fáwọn olóyìnbó ló ń ṣe fáwọn oní Yorùbá. So a pín ni, èmi kàn jẹ́ ẹni tó jẹ́ pé èmi ni mo máa ń ṣe acting púpọ̀ jù ló fi di pé èmi làwọn èèyàn mọ̀ jù ní. Èmi ò ní gbàgbọ́ pé ó ń ṣẹlẹ̀, mi ò gbàgbọ́ rárá rárá. Nítorí wípé kò ṣẹlẹ̀ ní sàkání mi. Ṣé o ti yé? Àwọn tí wọ́n ń sọ, ìbéèrè tí èmi máa ń béèrè ni pé àwọn tó lọ ń bá lòpọ̀ kó tó ṣe fíìmù yẹn, ṣọ́mọdé ni wọ́n ni? Wọ́n ń ṣọmọdé. Tí ó bá ti ń ṣe issue pé wọ́n fipá bá ẹ lò pọ̀, o ò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Wọ́n bá ẹ sọ̀rọ̀, o gbà. Àgbàlagbà lẹ̀yin méjèèjì. Èmi ò gbọ́ rí. Ṣé o ti yé? Mi ò gbọ́ bí tó ti ń fipá bá èèyàn lò pọ̀ pé dandan dandan tí bá fipá bá ẹ lò pọ̀, mi ò lè fún ẹ láyè láti ṣe fíìmù. Ṣé o ti yé? Kò ń ṣẹlẹ̀ ní sàkání tiwa rárá, rárá. Daddy mi lè kọ odidi fíìmù, ká má rí ibi tí èmi gbọdọ̀ wà ńbẹ̀. Mo lè kọ odidi fíìmù, ká má rí ibi tí daddy mi máa wà ńbẹ̀. Àwọn ò ń fojú ìjà, à ń fi ojúṣàájú sí iṣẹ́ tiwa. So kò ṣẹlẹ̀ ní sàkání mi, so kò jẹ́ kí n nígbàgbọ́ pé ó wà. Àkọ́kọ́ ni pé mo máa ń wo ta ni olùdarí eré náà. Mo máa ń wo script yẹn, kí ni ìtàn yẹn sọ, báwo ni ìtàn yẹn ṣe lè affect society wa. Tí bá ti wo àwọn yẹn, kódà ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò kí ń béèrè àwọn tá jọ fẹ́ ṣeré bí fellow actors mi. Ìyẹn ò matter sí mi. Ìtàn àti olùdarí. Nítorí pé olùdarí yẹn lágbára láti turn gbogbo ìtàn. Tí bá ti wá rí pé olùdarí tí mo rí pé orí ẹ̀ wà ńbẹ̀, ọpọlọ ẹ̀ pé, ọkàn mi á balẹ̀. Ṣùgbọ́n tí bá lọ gba ìtàn tí mo like ìtàn, tí mo dé location tó olùdarí change ẹ̀, Kò sí nǹkan tí mo lè ṣe sí i. Òun ni mo ṣe máa ń consider ta ni director yẹn àti kí ni storyline yẹn. Ẹ mọ̀ pé personal life nìyẹn. Bí mi ṣe fẹ́ ṣe nǹkan tèmi, ó lè má jẹ́ bẹ́ẹ̀ ni ẹnì kejì mi ṣe fẹ́ ṣe nǹkan tiẹ̀. Ṣé ti yé yín? Ẹni tó ní mọ́tò 10 àbí tó nílé 10, ó lè choose láti dákẹ́ kẹ́ni kankan má mọ̀ pé ó tiẹ̀ lẹ́yọ̀kan. Personal life ẹ̀ ni. Ẹni tó dẹ̀ lẹ́yọ̀kan péré tó dẹ̀ decide láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹyọ̀kan tóun ní ní personal life tiẹ̀ náà ni. So that has to do with personal life oníkálukú. Kò sẹ́ni tó lè control yẹn. Ṣé ti àìmọye obìnrin tó ní nǹkan tó pọ̀ náà tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ pọ̀ ní. Ṣé ti àìmọye ọkùnrin náà tó dẹ̀ ní tóun náà dẹ̀ máa pariwo. So it has to do with personal life. Kò sẹ́ni tó lè control yẹn. Kò sí. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó jẹ́ nǹkan tí mo ti jókòó tí mo ti rò láìmọye ìgbà tó dẹ̀ máa ń ba èmi nínú jẹ́ díẹ̀. Àwọn ọ̀dọ́ wa ìsìn, wọn ò fẹ́ rá kọ́ tó rìn. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní fò lẹ́sẹ̀kẹsẹ̀. Kò dẹ̀ sẹ́ni tí ò fẹ́, tí ò rà tó dìde lẹ́ẹ̀kan náà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní tí ò ní ṣubú. Kò ṣe é ṣe. Òyìnbó ní one step before another. Ìyẹn ni mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ sì mọ̀ pé mo fẹ́ lówó ńsìn, ńsìnsìn, owó yẹn ò ní last. Kò ní last. Tó bá fẹ́ dàbí Fẹ́mi Adébáyọ̀, o ní láti ní lọ́kàn ẹ pé mo fẹ́ ṣe sùúrù kó máa bọ̀ díẹ̀díẹ̀. Mo lè sọ categorically pé gbogbo ohun tí Ọlọ́run yọ̀ǹda fún mi lénìí, iṣẹ́ ọwọ́ mi ni. Ó máa ń fún èèyàn lọ́kàn balẹ̀. So kọ́dọ̀ yẹn nígbàgbọ́ pé tóun bá fẹ́ ní ìsinmi, tóun dẹ̀ fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, àwọn máa ń di èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ á dìbò. Kò ṣe pé kó ya dé lẹ́ẹ̀kan náà. So màá gbà wọ́n nímọ̀ràn pé ẹ jẹ́ ká ṣe sùúrù, gbogbo wa la máa là. Àsìkò tá a máa là sí ní àmọ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù púpọ̀. Gbogbo iṣẹ́ tá a bá ti yàn láàyò pé a fẹ́ ṣe, wọ́n ní alágbẹ̀dẹ tó ń lu lójú kan ni. Ó sure. Ṣé ti yé yín? Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ká dẹ̀ fi ìwà ọmọlúwàbí sí i. Tá bá ti níwà ọmọlúwàbí, kódà ká tún mọṣẹ́ yìí dáadáa, a lè máa gòkè tó bá ṣe expect. Ọmọlúwàbí ni. Mo ti lọ síbi kan rí tí wọ́n sọ fún mi pé kò sí táwọn ṣe gbéṣẹ́ yẹn fún mi ju pé bí mo ṣe kí wọn ìgbà tí mo dé bẹ̀ lọ. Ìwà ọmọlúwàbí ni. Àwọn tí mo kí, mi mọ̀ wọ́n rí. So ó ṣe é ṣe kí nǹkan tẹ́ ìgbẹ́ mi wọ́n kọjá kí n bá tèmi lọ. Ṣùgbọ́n mo kí wọn bí ìgbà tí mo kí bàbá mi àti ìyá mi ni. Àṣá àwọn gangan ló máa approve iṣẹ́ ńlá tí mo lọ fún láì mọ̀. So mo kàn kí wọn, mo kọjá lọ tèmi, mo lọ jókòó síbi tí wọ́n ti ní kí n jókòó sí pé màá lọ bá àwọn ọ̀gá. Nígbà tí màá wọlé lọ bá àwọn ọ̀gá, àwọn tí mo kí ni. Wọ́n ti ẹ̀ waste time. Wọ́n lọ́mọlúwàbí ni. Òun ní kẹ́ jẹ́ kó lọ ṣe. So ẹ jẹ́ ká fọmọlúwàbí kún, ká ní faradà, ká dẹ̀ má fọlọ́run sílẹ̀. Gbogbo ọ̀nà tó bá wù ká fi mọ̀ ọ́ pé, ẹ jẹ́ ká tẹra mọ́. Àwọn ohun tèmi máa ń kó pọ̀ tí mo fi di tí mo dì ní èní nìyẹn. Tí bàbá mi dẹ̀ ti sọ fún mi pé tí n bá ti kúrò nílànà yẹn, màá tún ju bí mo ṣe wà yìí lọ ní ti dáadáa. Lọ́nà tó pọ̀, lọ́nà tó pọ̀. Ó jẹ́ pé títí ayé ni màá fi máa dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí mi àti ìyá àti bàbá. Ẹ ṣé bí ẹ ṣe tọ́ mi, mo dúpẹ́. Ah, lọ́nà tó pọ̀. Mo ti rántí àwọn adigunjalè tí tẹ́ wọ́n ti dènà dè mí tó gba mọ́tò lọ́wọ́ mi rí. Ṣùgbọ́n ó dẹ́rù bà mí torí ìbọn ló kọ́kọ́ yìn gbà, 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 gbà tó dẹ̀ dẹ̀ mi tó dẹ̀ ṣílẹ̀kùn ní, "À, Jẹ́lílì ìwọ ni." Ó yá rọra bọ́lẹ̀, rọra bọ́lẹ̀, dẹ̀ rọra bọ́lẹ̀. Wọ́n dẹ̀ gbé mọ́tò lọ. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run fẹ́, tó fẹ́ kí wàhálà mi já sásán tó mọ̀ bí mo ṣe ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru. Wọ́n rìn ní 15 minutes tí a fi pa mọ́tò mọ́ wọn dì. Wọ́n dẹ̀ fi mọ́tò lọ, wọ́n dẹ̀ sálọ, a dẹ̀ dá mọ́tò wa padà. Ẹ ti parí ẹ̀, tí n bá ṣiṣẹ́, mo fẹ́ wà pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi ni. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi kì í sí pẹ̀lú wọn. So ìwọ̀nba ìgbà tí n bá ti ṣiṣẹ́ báyìí, mo fẹ́ wà pẹ̀lú wọn, a lè jọ wálé, a lè jọ jáde, àbí ká jọ travel.